Ṣọ̀wọ́n láyé, mi ò jẹ́ fi ẹ́ ṣeré.
Ẹ jẹ́ ká pọ́n wọn lé, ẹ jẹ́ ká ṣìkẹ́ wọn. Ẹ jẹ́ ká pọ́n wọn lé, ẹ jẹ́ ká ṣìkẹ́ wọn.
Ìyá tó bí mi sáyé tí kò jẹ́ kí n ráre, ó pọ̀n mí, ó re mí, kò jẹ́ kí n jìyà rárá.
Ẹ jẹ́ ká pọ́n wọn lé, ẹ jẹ́ ká ṣìkẹ́ wọn. Ẹ jẹ́ ká pọ́n wọn lé, ẹ jẹ́ ká ṣìkẹ́ wọn.
Àtótó Àdùkẹ́ móríbà fọlọ́run ọba, ọba Olódùmarè, ọba Àjọkẹ́ ayé, ọba sàkẹ́ ọ̀run. Gbogbo òṣìṣẹ́ Net Nitel, ẹ kú ọdún, ẹ kú àyájọ́ àwọn ìyá rere. Abiyamọ ńlá bọ̀ jágbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀, abiyamọ lọ́jọ́ ògúnlé. Mo ní ẹ kú ọdún, ẹ ti sọdún èyí náà, ẹ ṣe tẹ̀mí sí nílé ayé, nínú owó, nínú ọlá, nínú àìtètè kú balẹ̀ ọ̀rọ̀ gbogbo. Mo lẹ́yìn oníkú máa lójú, ẹ mọ̀ dàgbà, ẹ sì dògbò lè pe àwọn bàbá tó bí yín lọ́mọ. Ẹ wá ní sánkú lágbára dání wáyé. Gbogbo òṣìṣẹ́ Net Nitel, ẹ ti sọdún èyí náà, ẹ gbó bí orógbó tí ń gbó, ẹ tọ́ bí igi àlọ́yè lágbára dání wáyé. Ẹ ní jẹun ọmọ nínú ìnira. Mo nígbẹ̀yìn tó ń dùn yọ lọ́wọ́ níjó tán. Àbíamọ takuntakun ní gbogbo yín. Ẹlẹ́dùmarè ajẹ́ ẹ̀fẹ̀ wú parí. Mo lẹ́ẹ̀fẹ̀ rìgì jóbi. Mo lọ́mọ ní kú mọ́ yín lọ́wọ́. Gbogbo yín lẹ́ẹ̀dàgbà, ẹ òdògbò nílé ayé. Ẹ sì ná pánàṣẹ, ẹ mọ̀ jẹun ọmọ. Iyọ̀ ayé lẹ́jẹ́, adùn ayé lẹ́jẹ́ o. Ẹ kú ọdún o, ẹ sì kú yedun. Ọdún ayọ̀ lẹ́mọ́ báwọn ṣe. Madam Tinúọlá Smith, Alájà Táwà Ayédè, Alájà Kúnbí kò ìkí ẹ kárẹ̀ láyé. Gbogbo yín, ẹ ní sunkún sẹ̀sì ní sunkún jí lágbára Ọlọ́run ọba. Alájà Adétutù Òsítàdé o, Mrs Àjọkẹ́ Suarez, Alájà Abíọ́lá Ìgòrò, Mrs Tọ́pẹ́ Johnson, Mrs Bọ́sẹ̀ Ògúnyẹmí, Mrs Rẹ̀mí Boríre, Mrs Grace Adétúlà, Mrs Ojúọlápẹ́ Òsẹ́nì lágbára dání wáyé, ẹ ò mọ̀mọ́ ní mọ̀bòjì ọmọ. Mrs Adẹ́nìkẹ́ Awẹ́, Mrs Olúbùnmi Àjàyí, Mrs Bọ́lá Adéoyè, Mrs Ìyábọ̀dé Ọ̀nánúgà, Mrs Abọ́sẹ̀dé Fan, Mrs Ṣèyí Òkè Owó, Mrs Bíọ́dún owó lọ́mọ ṣe, Mrs Adéọlá Fásànyà, Mrs Fúnkẹ́ Adébọ̀wálé, Mrs Simiat Adéìtẹ́, Mrs Fáwùsà o Àfọlábí, olóríire obìnrin lágbára dání wáyé, ẹ̀yà ẹ̀rà ni ẹ̀ níyàwó òkú. Mrs Ọlábísí Sẹ́ríkì, Mrs Ayọ̀ọ́lá Ewumi, Mrs Bímbọ́ Onípẹ̀dé, Mrs Ìbítómi Arígbẹ́dẹ́, Mrs Yínká o Ajísàfẹ́ lágbára dání wáyé, ẹ̀nà panàṣẹ, ẹ̀ sì mọ̀ jẹun ọmọ nínú dẹ̀ra. Mrs Moyo Awosanya, Mrs Adẹ́nìkẹ́ Basọ̀run, Mrs Mary Akínfálà, olóríire obìnrin gbogbo, Mrs Muiba Sọ́yà, Mrs Jùmọ̀kẹ́ Ìmọ̀rù, olóríire lágbára dání wáyé. Mo lẹ́ẹ̀mọ̀mọ́ ní sunkún kíkorò lágbára Ọlọ́run ọba. Ẹ̀ ní tẹ́ ẹ̀ ní tí. Mo lọ́sọ̀ yìí, gbogbo yín ò ní fàyà, ẹ̀ ní mọ̀ bójì ọmọ. Gbogbo yín lẹ́ẹ̀ dàgbà nílé ayé, ẹ ò ní dàgbà ya. Ẹ kú ọdún o, happy Mother's Day. Mo kí gbogbo yín, ẹ ò mọ̀ nífẹ̀ẹ́ yìí sópin, ẹ sọ̀pọ̀lọpọ̀ rẹ̀ nílé ayé, nínú owó, nínú ọ̀la ńlá. Gbogbo yín báyìí lẹ́rọ ọmọ ọmọ yín, ẹ sì jẹ́ wọn ọmọ, iṣu ọmọ sì jiná fún yín gbogbo. Ẹ kárẹ̀ láyé, ẹ ti sọdún èyí, ẹ ṣe tẹ̀mí sí aládùúkẹ́lẹ́ mi jẹ́ ọmọ ìyá mọ̀sọ́ tí jẹ́ orí tó kẹ́. Gbogbo òṣìṣẹ́ Net Nitel, àṣeyíṣà àmọ́dún o, happy Mother's Day.